Ojúmọ́ o. Orúkọ mi ni Ṣọlá Òjìkùtù. Ẹ dẹ̀ lè mọ̀ mí sí Ṣọlá Ńjọ́kù. Ṣùgbọ́n lórí Instagram àti lórí àwọn òpó ìkéde ara ẹni tó kù, mò ń jẹ́ Yorùbá Màmá. Bí mo dẹ̀ ṣe jẹ́ Yorùbá Màmá náà, lónìí àti lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo fẹ́ máa gbà wá nímọ̀ràn nípa àti máa tọ́ ọmọ wa ní ìlànà Yorùbá àti dẹ̀ máa kọ́ ọmọ wa lédè Yorùbá. Àkọ́kọ́ nínú èyí dẹ̀ ni àti máa kọ́ ọmọ wa bí èdè Yorùbá ṣe lè jẹ́ èdè tí à ń lò láti fi sọ̀rọ̀ nípa ìfẹ́, ìfẹ́ wa fún wọn. Lóòótọ́, ìgbà tẹ́mi náà kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn ọmọ mi ní Yorùbá, ó ní mí lára díẹ̀ láti máa sọ fún àwọn ọmọ mi ń pé mo nífẹ̀ẹ́ wọn ní Yorùbá, torí kò ń ṣe nǹkan tí mo gbọ́ dàgbà. Kò ń ṣe pé àwọn òbí wa wọn ò fẹ́ràn wa, ṣùgbọ́n kò mọ́ wọn lára láti máa fi Yorùbá ṣàlàyé ìfẹ́ sí wa. Púpọ̀ ìgbà àwọn èèyàn máa ń rò pé Yorùbá kàn jẹ́ èdè àti máa fi bọ́mọ wí, àti máa fi pàṣẹ fọ́mọ, gbé kiní yìí wá, palẹ̀kùn dé, wàá jẹgba. Púpọ̀ nínú ìyẹn ni àwọn ọmọ wa máa ń gbọ́ tó bá ń dàgbà, ṣùgbọ́n wọn ò mọ̀ pé Yorùbá lè jẹ́ èdè àti fi sọ̀rọ̀ nípa ìfẹ́ àti fi rẹ́rìn-ín pọ̀. Nítorí ẹ̀, mo ní láti gbìyànjú fúnra mi láti máa sọ fún àwọn ọmọ mi pé mo nífẹ̀ẹ́. Púpọ̀ nínú wa àti gbọ́ mo nífẹ̀ẹ́ yẹn, a máa máa rò sí bóyá bàbá àgbà kan tó ń sọ fún ọmọ ọ̀dọ́ kan ń pé òun nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́, ò dẹ̀ súnmọ́ mi. Kò mọ́ra lára láti gbọ́ nípasẹ̀ òbí sí ọmọ àbí ọmọ sí òbí. Nítorí ẹ̀, mo fẹ́ gbà wá nímọ̀ràn pé kí a tó tiẹ̀ lérò pé a fẹ́ máa kọ́ ọmọ wa ní Yorùbá àti máa lò àti máa fi sọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ fi ọ̀rọ̀ ìfẹ́ yẹn mọ́ wọn lára. Kò ṣòro. Ẹ sọ tẹ̀lé mi. Mo nífẹ̀ẹ́ ọmọ mi. A máa sọ fáwọn ọmọ wa àwọn nǹkan bíi mo nífẹ̀ẹ́, fà mí mọ́ra. Mo tún máa pe ọmọ mi ní Zìmbé mi. Òun náà máa sọ màmbé mi o. Ọmọ mi, ọmọ dáadáa mi, ọkọ mi, ọmọ mi arẹwà, ọlọ́pọlọ pípé, àrídùnnú mi. That tells you, my people, that we can very easily institute our children in Yoruba as a language of love before any other use of Yoruba. Anything else comes after that. As even the Bible says, the greatest of these, all these virtues, is love. So please, let's start our children off on that note of love. Ẹ ṣé, ó dàbọ̀.
Thank you for watching our video.
If you liked it.
If you want to teach your kids Yoruba the way our mum taught us, you can check out her book on Amazon.
Subscribe to our YouTube channel.